Iwájú gbogbo ìlú Èkó.
Bóyá Fúnkẹ́ gbọ̀ngàngbọ̀ngàn.
Iwájú gbogbo ìlú Èkó.
Akíndélé ọlọ́kọ̀ mẹ́jọ.
Iwájú gbogbo ìlú Èkó.
Bóyá Fúnkẹ́ ọlọ́kọ̀ mẹ́jọ.
Ṣé ń gbọ́? Mo kí yín, mo kì yín ọ̀. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orí yín ò ní burú, orí tèmi náà ò ní burú, àjọpẹ́ láyé títí títí. Message inú fídíò yìí, Fúnkẹ́ Akíndélé, ìwọ ló ní. Ẹ̀yin tẹ́ bá bá mi close mọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò èkó dọ́dọ̀ ẹ̀. Fúnkẹ́ Akíndélé, mo kọ́kọ́ kí ẹ o, ó kú ara fẹ́ra kù ti màmá ẹ̀ tán ló jáde láyé ní few minutes or so. Ọlọ́run á bomi ìtùnú sí ẹ lọ́kàn. Gbogbo wa la máa gbẹ̀yìn àwọn arúgbó wa. Kì í ṣe pé bí màmá náà ti darúgbó bọ̀, àrí nǹkan ṣe sí. Accept my condolence, my sister. Fúnkẹ́ Akíndélé, my dear sister, ìwọ náà, àsìkò tó darapọ̀ mọ́ politics yìí kò ń ṣe àsìkò tó yẹ kó darapọ̀ o. Ìwọ náà wọlé ń wẹnu ọkọ báyìí, ṣó ti rí? Ò bá ti má join politics nsìn, kó tiẹ̀ ṣe fi ẹ̀ra ẹ̀ lọ́kàn balẹ̀. The main message to you now is àwọn kan ń dọdẹ ẹ̀mí ẹ̀. Fúnkẹ́ Akíndélé, má jẹ́ kí wọ́n torí politics tí ò lè bọ́ sí, tí ò nítumọ̀. Nàìjíríà ti jóná. Fúnkẹ́ Akíndélé, má jẹ́ kó waste ẹ̀mí ẹ̀ ní wọ́n ń dẹ́dá ẹ̀mí ẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ Fúnkẹ́ Akíndélé, ẹ bá mi share fídíò yìí dé ọ̀dọ̀ ẹ̀, kó má gbára lé anybody, maybe yàtọ̀ fún àwọn sisters ẹ̀ tẹ́ jẹ́ blood. Lásìkò yìí, má sọ wípé ènìyàn báyìí ó close mọ́ mi àbẹ́ tipẹ́tipẹ́ tẹ́ ti wà. Má jẹ́ kó waste ẹ̀. Fúnkẹ́, Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé, gbọ́ ọ̀rọ̀ mi, gbọ́ ọ̀rọ̀ mi, gbọ́ ohùn mi. Protect your life, protect yourself now. Ààbò tó dájú. In fact, tó o bá lè díjú gan, kó gbàgbé campaign tó ń ṣe kiri, kó kúrò ní country yẹn. Check out of the country for now. Kọ́kọ́ lọ forí pamọ́ síbì kan. Wọ́n fẹ́ ṣe é léṣe, Fúnkẹ́, wọ́n fẹ́ pa ẹ́. Má jẹ́ kó waste ẹ̀mí ẹ̀, Fúnkẹ́ Akíndélé. Ó máa dùn yàn, ó máa dùn yàn. Rántí o, ìṣe wo ọjọ́ a week ti pẹ́ jù. People will move on, everybody will move on. Wọ́n á jẹun, wọ́n á sùn, wọ́n á gbàgbé gbogbo everything. They will move on. Ẹni tó kú ní tiẹ̀ ti gbọ́ lóò ní jẹ́ kó kúkú yẹ̀mí náà ní kúkú yà. Fúnkẹ́ Akíndélé, wọ́n plan fún ẹ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́. Máa náà kí wọ́n take life ẹ. Remember, Fúnkẹ́ Akíndélé, ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò láàrọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ orin rádaràda táwọn eléyìí kọ? Ṣé ẹ̀ ń gbọ́?
Ọ̀yá Fúnkẹ́ ò lọ́kọ̀. Ẹ̀fọ́ wa fọkàn sáré ṣèwádìí.
Ṣe ráwọn àtìnílójú gbogbo obìnrin bìnrin ló ń lead orin yẹn o. Ó ní obìnrin ẹgbẹ́ nítorí ó ń contest sí, ó ti wá dogun. Obìnrin bìnrin ló ń kọrin Fúnkẹ́ ò lọ́kọ. Ta ni Fúnkẹ́ Akíndélé? Èèrà ní níwájú gbogbo Èkó. Tó bá wá fún bàbá yín jẹ́, ó lulẹ̀. Bàbá tá máa sọ ó, tó máa sọ ha, bàbá tó ti finish, bàbá tó ti rẹ̀, aṣíwájú ọ̀fọ̀ lulẹ̀. Tó bá wá ń fún jẹ, ẹ̀yin tí ẹ máa kanrí mọ́gì, ẹ máa ya ògiri jẹ, ẹ máa ya block jẹ. Ṣùgbọ́n ẹ̀yin lè dish the same thing fẹ́lòmíì. Èmi ò wá nínú fídíò yìí láti protect Fúnkẹ́ Akíndélé. Kò sí nǹkan tó kàn mí o. Òun ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kó tó ṣe kò gbẹnu sọlọ́dẹ. But Fúnkẹ́, ìwọ náà bá rò kó tó join politics. Àsìkò tó lọ join irú bàbá ńlá wrong time ni. Ọlọ́run ọba ń gbọ́. Nàìjíríà ti finish now. Ṣé country yẹn ò ti finish? Ó ti finish, kò sí nǹkan kan. Ẹ wá wo abiyamọ torí Ọlọ́run. Mo wo ó ní last year nígbà tí ẹ kọ́kọ́ ń kọrin fún ta ni Fúnkẹ́ Akíndélé, níbi tí aṣíwájú ọ̀fọ́lulẹ̀ tó ti ń campaign, èèrà ni níwájú gbogbo ìlú Èkó, èèrà ni. Ẹ̀yin tẹ́ kìí ṣe èèrà, tẹ́ ẹ jẹ́ erin, ẹnu náà lẹ́wà yẹn. Òun náà ló torí 20,000 highest pay tó máa fún wọ́n tó ń kọrin yìí báyìí, kò lè ju 100,000 lọ. Òun ló bá yí ara ẹ jẹ́, ìyá àwọn èèyàn kan, ìyàwó ènìyàn kan nìyẹn o. Òun yẹ̀yẹ́ obìnrin ẹgbẹ́ ẹ̀ torí politics. Bóyá wọ́n dẹ̀ ti promise ẹ̀ ní post tán bá ti máa gbàbẹ̀. Ṣé ti wá rí? Ṣé rí èèyàn tó kọrin bú Fúnkẹ́ Akíndélé? Kò kọrin fún ìjọba Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ǹjẹ́ rí ẹni?
Any actor or actress tẹ́ bá rí nílẹ̀ Yorùbá tó bá condemn nǹkan tó ń ṣẹlẹ̀, kò sówó, kò sépo, kò síná, kò síṣẹ́, kò sí security and so many other things, mélòó nu wọn lẹ ti rí tó wá bọ́ síta tó wá condemn? Wọn ò ní lè condemn. Àwọn náà ń jìyà ẹ̀ lọ́wọ́ torí pé wọ́n wà lára àwọn tó ń campaign fún aṣíwájú ọ̀fọ́lulẹ̀. Ó kú bọ́n ṣe máa bọ́ síta tó máa pariwo, tá pariwo tó eléyìí, àwa ò fẹ́ o. Any actor, actress tẹ́ ẹ bá rí nísìnyí tó bá ń sọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ń sọ síta, wàlẹ́ kò bá wọn jáde fún campaign yádà fún any of the candidates. Òun lọ̀rọ̀ lè dùn lẹ́nu wọn tó ṣe máa ní conscience yẹn, chest yẹn náà ṣe máa bọ́ síta tá ń ṣe fídíò kékeré pé situation tó wà Nàìjíríà sí ó critical. Àwọn tó kù tẹ́ rí tó ń campaign fún Olùlẹ̀ àbí fún Obi àbí fún Àtìkù, èwo ni wọn lẹ rí tó lè sọ̀rọ̀? Wọn ò ní lè sọ̀rọ̀. Ṣé àwọn yẹn lẹ́yìn rí àsì mentor? Ṣáwọn yẹn ni mentor? Ṣáwọn yẹn lẹ́yìn rí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ó celebrity yẹ̀yẹ́ pretty ni wọ́n, elébi pretty. Ṣebí wọ́n kọrin yẹn aṣíwájú náà pẹ̀lú owó tẹ́ ẹ ní, ọlá, ipò, kìkì èjì yín. Ẹ wo ipò Fúnkẹ́ Akíndélé pẹ̀lú yín, bàbá Fúnkẹ́ Akíndélé ìsẹ́dà kó jẹ́ grandchild yín àbí great grandchild yín, bàbá Olùlẹ̀. Ẹ̀yin náà wá múra kankankan pẹ̀lú ọmọ inú yín. Ibì kan aṣíwájú lẹ́yìn náà, ọdún kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀, èjì kan lẹ bẹ̀rẹ̀ politics náà. Tó bá tiẹ̀ wá kọ orin bẹ́ẹ̀ yẹn níwájú yóò yẹ kẹ́ wò pé no, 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 igi mú jìnnà sórí láti ìsàlẹ̀ dókè. Ìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń kọrin gan lẹ wá yẹ̀yẹ́ ayé ara yín, tẹ́ wá pora yín mọ́rọ̀fọ̀rọ̀fọ̀, àṣé ẹ̀ láyé lọ́wọ́ gbogbo yín. Kí ló máa ń ṣe yín? The same àwọn tó kọrin, ẹ lè rí wọn kọ́ bọ́ síta kí wọ́n pariwo, kọ́ kọ orin, kọ́ kóra wọn jọ bó ṣe kóra wọn jọ yẹn, kọ́ máa lu ìlú yẹn náà, kọ́ máa kọ́ káàkiri pé Nàìjíríà ti di jàgàjàgà, kí wọ́n máa sọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, kí wọ́n sọ pé àwọn lábíyámọ́ o, ìyà ń jẹ àwọn ọmọ àwọn, wọn ọ̀rọ̀ oúnjẹ ọmọ jẹ pé kinní kan. Ẹ lè rí wọn kọ́ ṣe bẹ́ẹ̀. Àfàbòsí torí ₦20,000. Pẹ̀lú ẹ̀ náà, ṣèbó ẹnu ẹlẹ́wà yẹn, ṣèbó náà ti ń yọgi lẹ́sẹ̀ yín yẹn, àtòyìn ti ẹnu ẹlẹ́wà.